Ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán o, ẹ kúrọ̀lẹ́ gbogbo ọmọ Yorùbá. Etí tẹ́ ẹ máa fi ń gbọ́ wa kò mà ní dì. Bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Wọn ò mà ní róńgbé sọnù bí ò ṣe bí ẹbọ. Àṣé lélẹ́dìí ò ti níyì. Èé, àṣé tá a bá dé ta a níyì lọ rẹ́kẹrẹ́kẹ́. Ẹ wo, ǹjẹ́ ẹ mọ̀ wípé ẹ wá gbọ́ àṣírí bí àwọn olórí wa ṣe tà wá, tí wọ́n ta ògo ilẹ̀ Yorùbá, tí wọ́n gbà láti ta Yorùbá, tí wọ́n farabalẹ̀ láti ta Yorùbá nítorí ìjẹkújẹ wọn. Ṣẹ́rí nílùú òyìnbó lọ́hùn, gẹ́gẹ́ bó ṣe kàn wá lára nílùú òyìnbó lọ́hùn, tí wọ́n bá fẹ́ kọ́ àwọn òyìnbó value àṣà wa, ìyẹn àṣà ilẹ̀ Yorùbá wa yìí, àwọn òyìnbó wọ́n so cherish Yorùbá, yálà ní ọ̀rọ̀ wa ni o tàbí ìṣe wa, nítorí pé wọ́n gbà pé Yorùbá láṣà, Yorùbá pé. Níbi tá a wá bá dé sìn, ṣé ẹ fẹ́ gbọ́? Ní ìlú òyìnbó lọ́hùn, àwọn China ni wọ́n máa ń wá sílẹ̀ Yorùbá, lọ́ máa ń wá sí ìlú òyìnbó láti wá máa kọ́ àwọn ọmọ ní Yorùbá. Ẹ̀rí ibi tí Nàìjíríà, ẹ̀rí ibi tí Yorùbá gba ìṣùgbọ́n ó gba yẹ̀yẹ́ lédè. Àwọn ọmọ wa tó wà lókè òkun lọ́hùn, àwọn India ló máa kọ́ wọn ní Yorùbá, èdè abínibí wa, èdè abínibí wa. Yorùbá kẹ̀dẹ̀ wà lé tó jẹ́ pé wọ́n mọ̀ rán Yorùbá lẹ́nu, ṣùgbọ́n wọn ò mọyì ẹ̀. Àwọn ìjọba wọn ò mọyì ẹ̀. Owó iyebíye ni wọ́n fi ń kọ́ Yorùbá. Tẹ́ ẹ̀ bá gbàgbé, mo ti mú wá sórí ètò rí níbi tí bọ̀bọ̀ China kan ti ń kọ́ Yorùbá. Bẹ́ẹ̀ ni bọ̀bọ̀ China yẹn ń kọ́ Yorùbá débi pé ó ń fi agídí sọ Yorùbá, ó dẹ̀ ń jẹ́ kó yé wa pé bàbá òun ni Yorùbá, ìyá òun ni aráàlú òyìnbó. Ó ní ṣùgbọ́n owó iyebíye lòun fi ń kọ́ Yorùbá. Àṣebére ni. Now ó ti wá gbé jáde wípé owó ńlá ni wọ́n fi ń kọ́ Yorùbá ní òkè òkun lọ́hùn. Ṣe rí pé Yorùbá àwa la ṣẹ́rí tí wàá bá débi wípé nílùú òyìnbó lọ́hùn, Yorùbá, àwọn China wọ́n wá value Yorùbá ju àwa tá a ní Yorùbá lọ. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí ìdí tá a fi gbọ́dọ̀ gbára wa? Nítorí pé wọ́n ti ń fi èdè wa, wọ́n ti ń fi èdè wa make owó nílùú òyìnbó, àwa dẹ̀ suffer lé. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ rí ìdí tá a fi gbọ́dọ̀ gbára wa? Wọ́n ti ń fi èdè wa pawó. Ìyẹn nìkan ni wọ́n wá ń san thousands of dollars láti fi kọ́ Yorùbá. Kẹ́rí ibi tí Ọlọ́run kẹ́ Yorùbá dé. Ṣé ẹ rí ibi tí Ọlọ́run nífẹ̀ẹ́ Yorùbá dé? Ó ti wá fi hàn gáńdá gbangba pé tí Yorùbá bá gba òmìnira, àwọn ìlú kan wà tó yẹ pé wọ́n máa ṣúgbà tì wá. Ẹ jẹ́ ká ti bí ìṣáná kíyèsí ògùn. Ó ti fi hàn pé àwọn China, àwọn India, àwọn ìyá kan wà tó jẹ́ pé wọ́n ń retí kí Yorùbá dá dúró ni, wọ́n ń retí kí Yorùbá gba òmìnira ni, nítorí pé they have seen a lot of benefit in us. Wọ́n ti rí àǹfààní oríṣiríṣi lára wa, tó dẹ̀ mọ̀ pé táwọn bá utilize Yorùbá dáadáa, tó make use of it, Yorùbá máa dáa. Yorùbá gbogbo nǹkan lọ́lọ́run fi kẹ́ wa, gbogbo nǹkan ni. Ó kò jẹ́ pé the Nigeria is killing the most talented Yorùbá people, most especially our nation, Yorùbá nation. Torí ẹ̀ la ṣe pọ̀ pé jẹ́ ká gbára wa. Now nílùú òyìnbó náà, China ló ti ń ta gàrí fún wọn. Àwọn ọmọ Yorùbá, táwọn bàbá wa ń bẹ lábúlé, ṣọ́ọ̀tì ẹ̀rí ṣe ọ̀rí ṣe gan mọ́ lóko ni. Ìgbà táwọn Fúlàní náà ti gbalẹ̀ mọ́ àwọn tó wà nílé lọ́wọ́, àwọn Fúlàní ò jẹ́ kó ráyè ṣiṣẹ́, àwọn Fúlàní ò jẹ́ kó ráyè lọ sóko. Báwo ni ṣe rí pé wọ́n ṣàfẹ́ wreck Yorùbá? Yorùbá is one of the best among all the tribes. Kò sọ̀rọ̀ pé bóyá èèyàn rí sọ. Ẹ wo àwọn achievement lóríṣiríṣi. Ṣé gbogbo ẹ̀ làwọn fẹ́ kó die down? Ṣé gbogbo ẹ̀ làwọn fẹ́ gbé lọ sunday Nigeria, all in the name of one Nigeria, and we want to lose our glory?
Gbogbo ọmọ Yorùbá, let's stand up and wake up. You see, I'm not telling you this just to brag, but mo ń jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé we have a lot of potentials in us. A ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àǹfààní lára wa tó jẹ́ wípé ó jẹ́ ká jẹ. Ṣùgbọ́n nígbà tá a ti gbóúnjẹ alẹ́ wa fọlọ́gbò jẹ́ ńkọ́? Ẹja ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹja gbọ́n táwọn èèyàn sọ. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó wa, ẹ má gbàgbé o pé àwọn Saudi, ọmọọba Saudi gan, ó máa ń wá gba treatment ní UCH Ìbàdàn láyé ìgbà yẹn. Kí lẹ wá ń sọ? Kẹ́ ẹ lè mọ̀ pé Ọlọ́run fi gbogbo nǹkan kẹ́ Yorùbá ni. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ọlọ́run á gba orílẹ̀-èdè wa fún wa. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ò value àṣà yín, ẹ ò value èdè yín, èèbó lẹ́ẹ̀mọ́ kó sọmọ lẹ́nu kùrà, ẹ ti wá gbọ́ báyìí. Ẹ jẹ́ kí Yorùbá ó jáde, ẹ jẹ́ kó jáde, kó lè mọ̀ pé a ò kí ń ṣe òmùgọ̀, illiterate, tó jẹ́ pé bá a tiẹ̀ kàwé ṣe bóyá ká ka ọgbọ́n orí. Wọ́n ti fi òyìnbó, wọ́n ti fi kó wa lọ, wọ́n ti fi civilization, wọ́n ti fi bà tilẹ̀ Yorùbá jẹ́ tán. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ wà, òtítọ́ ló máa lékè láṣẹ Ọlọ́run. Ọlọ́run ọba á gbé Yorùbá Nation, á gbé jáde, á sì fún wa ní ọ̀nà àbáyọ tí orílẹ̀-èdè wa ó fi gba òmìnira. No retreat, no surrender. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ṣẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ńlá yìí tó ti ṣẹlẹ̀, tó dẹ̀ yìí tún máa ṣẹlẹ̀ nínú Yorùbá Nation tí a bá gba òmìnira wa, torí àwọn èèyàn ń retí kí Yorùbá ó jáde. Ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká gbára wa, nítorí Yorùbá Nation yìí, ṣẹ́rí ọkàn mi balẹ̀ pé òmìnira wa ó ti dájú. Bẹ́ẹ̀ ni, òmìnira wa ti dájú, because ṣẹ́rí orílẹ̀-èdè tá a pè ní wọ́n Nàìjíríà yìí, ó ti bayé ọ̀pọ̀lọpọ̀ ọmọ jẹ́ o. Ọmọ ọdún 10 ti ń jalè, ọmọ ọdún 14 ó ti di tó jẹ́ pé ó ti ń sánlé. Bẹ́ẹ̀ ni, tí ìyá àti bàbá gan míì gan ti mọ̀ pọ́nmọ́ òun jalè, tó dẹ̀ ń bá wọn lójú jẹ́, wọ́n dẹ̀ rí kọ́kọ́ ṣe sí. Gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá wa bó kó lọ fà àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká gbára wa. Ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jọ yàwó èèyàn lọ́tún lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi sọ pé àwọn máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣu ni àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó bá wá lánàá dé, òun màlá ò ní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run àbùkù orílẹ̀-èdè mi. Ó dàbọ̀.